Ah, oh, yeah. Eh, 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 ah, oh, ah, oh, eh, ọmọ fi ṣakọ gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́. Ọmọ fi ṣakọ gẹ́gẹ́ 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 gẹ́gẹ́. Ọmọ fi ṣakọ gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́. Ọmọ fi ṣakọ gẹ́gẹ́. Èmi lóye, èmi lóye, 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 èmi lóye.
Bísáyọ̀, you're still here. Kí ló ṣẹlẹ̀? Mummy ẹ ò tí dé ni.
She have not come.
Ah, wọn dẹ̀ kí n pẹ́ báyìí o. Anyway, don't injure yourself, okay?
Yes, ma.
All right then.
Kúkú kúkú kú, yeah. Èmọ̀rẹ́, èmọ̀, èmọ̀.
Bísáyọ̀. Bísáyọ̀.
Mẹ́ra fọmọ, mẹ́ra fojú sunkún ọmọ, gbogbo abiyamọ ayé.
Bísáyọ̀! Bísáyọ̀! Bísáyọ̀!
Hello, aunty.
Ibo lẹ wà, ibo lẹ wà gọ́gọ́ báyìí?
Ah, ẹ wo, ẹ má bínú. Mo sáré lọ attend sáwọn nǹkan kan ni, but mo ti ń bọ̀ ní school bye bye. Màmá mo ń sìn.
Bísáyọ̀ ni.
Bísáyọ̀, kí ló ṣe?
Àmọ́ kan tó ṣe, ó kàn déédéé ṣubú lójijì.
Ó ṣe kí ni?
Ṣé ó kàn déédéé ṣubú lójijì?
Ah, mo gbé, mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mo ti ń bọ̀ sínsìn.
Ok, ẹ má pẹ́, ẹ jọ̀ọ́, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Mo ti ń bọ̀. Jésù, Bísáyọ̀ faint, mo gbé. Ah, kí? Ah, okay. Yeah.
Èmọ̀rẹ́, èmọ̀, èmọ̀, èmọ̀. Mẹ́ra kò fọmọ, mẹ́ra fojú sunkún ọmọ, gbogbo abiyamọ ayé, ẹ ṣàmì àdúrà. Èrè, èrè o, èrè ní kí n jẹ.
Ká gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, ó mọ̀ fi ṣọkọ gẹ́gẹ́. Èmi lóye, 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 èmi lóye. Ó mọ̀ fi ṣọkọ gẹ́gẹ́gẹ́gẹ́. Ó mọ̀ fi ṣọkọ gẹ́gẹ́ o. Ó mọ̀ fi ṣọkọ gẹ́gẹ́. Ó mọ̀ fi ṣọkọ gẹ́gẹ́. Èmi mo mọ̀ o. Mo fàyè mi fẹ́. Jọ̀wọ́ má jẹ́ kí n sọkún. Mo fàyè mi fún ẹ. Jọ̀wọ́ má kájú mi sùn alẹ́. Èmi ló, èmi ló, èmi ló, èmi ló, sílíkà.
Hello? Ta ló ní ẹ? Are you being silly? Mo lo ti rí ọ̀ní. Listen, how dare you? How dare you? O ní effrontery lọ sínú account mi, o lọ mú my hard earned money without my consent.
Honey, má bínú. Ara ọmọ ẹni ò yá.
Ó dà pé lè wọ wèrè, ta lọmọ ẹ? Mo lo ti rí ọmọ ẹ, ọmọ ẹ dà?
Okay, fine. Má bínú. Ara Bísáyọ̀ ni ò yá.
So?
And I was calling you, you didn't pick.
Oh, fine. Ó pè mí, pè mí, mi gbé. So ìjẹun wá fún ọ ní guts láti wọnú account mi lọ mówó. Àbí, wait, hold on. Oh, that is. Báwo ló ṣe mọ ATM password mi? Báwo ló ṣe mọ PIN mi? Oh, you been snitching around. O ti ń ṣọ́ mi. Ẹ báwo ló ṣe mọ̀?
Kò sí nǹkan tí mo fẹ́ ṣe gbá tí mo pè é pé ẹ tó.
You're very stupid for that language. You're very, very stupid. O mú owó mi, you taking care of this thing with my own money. Olóòpè mi gbé. Listen, I give you 3 hours. 3 hours kó dá owó yẹn padà. Tí ìgbà tó yóò bá fi reflect ní account mi the next 3 hours, wàá regret pé wọ́n bí ẹ sáyé. Ẹ̀hẹ́, kí ló tó rànjú? Máa da nǹkan gbóná lé ẹ lórí. Kí ni ọ̀dà tó ń náwó lé lórí?
Sorry. I caused it.
You didn't cost anything, my daughter. You didn't cost anything. And you see, don't mind daddy, okay? Ọmọ kan ni, maybe nǹkan kan upset daddy lọ́fíìsì. Ọmọ, you know he's your dad. And he love you so much. Do you know that?
No, he did not love me.
Don't say that. Daddy love you so much. Stress ni, stress ibi iṣẹ́. Okay. Don't worry, mommy is fine, okay? Drink your tea. I'm fine.
Mera kò fọmọ, mera fojú sunkún ọmọ, gbogbo abiyamọ ayé, ẹ ṣàmì àdúrà. Èrè, èrè o, èrè ní kí n jẹ. Èrè yé, èrè o, ó, èrè ní kí n jẹ bọ̀. Èrè o, èrè o, èrè mẹ́ra kò láyé. Mo bá wọn rìnrìn àjò ìfẹ́ níbi tó ti gbé lójú. Mo bá wọn rìnrìn àjò ìfẹ́, mi ò mọ̀ bóyá èrè ni mo jẹ́ bọ̀ o. Mẹ́ra kò fò. Èdùmàrè má máa jẹ́ kí n sọkún kẹ́yìn ayé mi. Èrè o, èrè o, èrè ni kí n jẹ bọ̀.
Honey, mi ti àwọn ọmọ máa tètè dé o. Instinct mi kàn sọ pé kí n tètè dáná ni. Ṣé kí n bá ẹ serve oúnjẹ? Mo ní ṣé kí n serve oúnjẹ? Honey. Kí ni mo tún ṣe báyìí? Ó máa máa tutù.
Ó mo fi ṣọkọ gẹ́gẹ́.
Mo tún ṣe wàhálà, mo dáná. Ó tún dé. Kò tiẹ̀ sọ anything. Bí a máa jẹ́ later ni o. I'm just tired of this man.
Ó mo fi ṣọkọ gẹ́gẹ́gẹ́gẹ́. Ó mo fi ṣọkọ gẹ́gẹ́. Èmi lóye, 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 èmi lóye. Ó mo fi ṣọkọ gẹ́gẹ́gẹ́gẹ́.
Ìfẹ́ mi. Ayọ̀ mi. Ẹni bí ọkàn mi. Kí lẹ̀ṣẹ̀ mi? Kí ni mo ṣe tó fi ń maltreat mi báyìí? Tó bá rí nǹkan tí mo ti ṣe fún ẹ, sọ fún mi, máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
Okay, o fẹ́ mọ nǹkan tó ṣe àbí?
Yes, I want to know.
O dẹ̀ fẹ́ kí n parọ́ fún ẹ?
At all.
In all honesty, tó bá fẹ́ kí àlàáfíà kó jọba láàárín mi àti ẹ, tó fẹ́ kí ìjà kó wáyé mọ́, inú mi á dùn tí ìwọ àti kìnìún burúkú ọmọ àlè tó gbé sínú ilé tó bá lè kúrò nílé fún mi. Oh, I'm exceptionally happy. Ó mọ̀ pé ó máa ń dédé irritate mi tí n bá gbọ́ nígbà wọ́n pè é níyàwó mi tó dẹ̀ ń down for the fact that you have that title of ìyàwó fẹ́ràn mi. Ah! Ayé parọ́, mo ní ah, ní bó ṣe máa ń ṣe mí lára. You understand? Ó máa ń jẹ́ nǹkan tó mi like ẹ̀. So tó bá fẹ́ ká àlàáfíà kó jọba, tó fẹ́ kí peace kó wà, kàn ra mú kinní yẹn, ìyẹn ohun yẹn kẹ́ kúrò nílé fún mi, kẹ́ lọ, kẹ́ fi mí sílẹ̀ lẹ́ni, ah, ní kọlura wa, you know, àrí ọkùnrin mi wà máa bá life ẹ lọ ńbẹ̀. You get?
Dúdú ìfẹ́.
And then gbogbo àwọn pet names, àwọn ìfẹ́ mi, ah, pè mí báyìí mọ́.
Ló ń fún mi mú.
Sọ fún màá tó bá yín pé àwọn kìnìún má dàbí pé òun búya mi ni, ẹni pé òun sọ pé orí ìyá ò dáa, wọ́n máa ń dún létí mi, tí wọ́n ó dẹ̀ ń wá romantic, mo I don't know, mi mọ̀. I just kàn fún mi space kó kàn lọ. Má fa address ibi tó ń lọ gan bẹ́ẹ̀. Dandan kọ́ mo fẹ́ wá ẹ fún. Kí ni ìwúlò ẹ tí mo fẹ́ wá ẹ? Kò lọ, kò rìn lọ, kò kún sàkání mi. Just mo yẹ sọ yẹn, wọ́n kàn take step, pack your things, pick your bastard and then go somewhere else. I mean, gbogbo àwọn name ìfẹ́ mi, all those things are. Ṣé dàpọ̀ ń búya mi ń pè mí bẹ́ẹ̀ o? Bóyá ń pè máa mi, ó dàbọ̀ ń bú màmá mi.
Dúdú ìfẹ́ ni mo fẹ́. Kíkan ìfẹ́ ló ń fún mi mú.
Bá ti bọ́tà wá bí
Yeah, dúdú ìfẹ́ ni mo fẹ́. Kíkan ìfẹ́ ló ń fún mi mú.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gbàdúrà.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Ẹ ṣé gan ni, sister.
Yes, ma, kò tọ́pẹ́ mà. Ẹ mummy Bísáyọ̀.
Ma.
Ṣé ẹ ṣáà ṣì ń ṣe prayer tí daddy ní kẹ́ ṣe ṣá?
Gbogbo ẹ̀, èmi ò rí changes kankan lára ọkọ mi. Ọkọ mi ò change. Kàkà kó rọ̀ lára ẹ̀, ṣe ló ń le sí lójoojúmọ́. Nǹkan tí ẹ̀ sún mi ni.
Àǹtí, ṣé ẹ dẹ̀ sọ fún daddy pé kí wọ́n pe daddy Bísáyọ̀ gẹ́gẹ́ bí àǹtí Dúpẹ́ ṣe sọ fún yín?
Ẹ wò, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà, èmi ò rí changes kankan lára ọkọ mi o. Ọkọ mi ò change o. Kàkà kó change, ṣe ló ń le sí lára ẹ̀. Nǹkan tó ń gbénú ọkọ mi tó fi ń maltreat mi. Tí bàbá maltreat ọmọ tó bí nínú ẹ̀. Látijọ́ tí mo ti bí ọmọ yìí, mi ò lè rántí ọjọ́ tí ó dì í mú lọ́wọ́ báyìí. Ká má sọ pé ó máa gbé lórí ẹsẹ̀. I don't know.
Mummy Bísáyọ̀, ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀. Ṣe bẹ́yìn ò ṣàfọlọ́run lọ́rùn sílẹ̀. Ọkọ yín tá a dẹ̀ ń sọ yìí náà, àwọn náà wọ́n ń filé Ọlọ́run ṣeré. Ó yẹ kó ti yé yín pé Ọlọ́run wà lójúṣẹ́. Ní agbára Ọlọ́run, ogun èṣù ò ní gbérí nínú ilé yìí. Gbogbo nǹkan tó ṣókùnkùn pátápátá, Ọlọ́run máa bá wa tan ìmọ́lẹ̀ sí i. Gbogbo àwọn tó ń gbé ní òkùnkùn tàfà sí ìmọ́lẹ̀, ní agbára Ọlọ́run, Ọlọ́run máa tú àṣírí wọn ní orúkọ Jésù.
Àmín Jésù. Orúkọ Jésù. Àmín Jésù. Àmín.
Ẹ fọkàn yín balẹ̀, ṣe ti gbọ́.
Àmín. Ẹ mo ti gbọ́. Kò sí wàhálà, ẹ ṣé, mo dúpẹ́. Mo really appreciate effort yín. Ẹ ṣé gan ni.
Kí ló ṣe Bísáyọ̀ látàárọ̀ tó kàn ń sùn? Because Bísáyọ̀ tèmi mọ̀, ó máa ti máa ṣeré, ó máa ti máa yọ̀ mọ́ wa, àmọ́ kàn sùn látàárọ̀ ni. Kí ló ṣe?
Ẹ ó fẹ́rẹ̀ díẹ̀ ni. Mo dẹ̀ ti wá lo oògùn fún un. In fact, àwọn oògùn tí mo lò fún un ló jẹ́ kó máa sùn báyìí. Àmín, àmín, àmín.
Ṣé ṣáà lọ ọ́fíìsì ló wà? Ìwọ àti Tádé wà ní ọ́fíìsì. Wọ́n nìkan ló wà ní ọ́fíìsì. Fisáyọ̀ ńkọ́ àti yẹ. Ẹ wẹ́jọ ṣe tẹ́ máa ṣe o. Ṣé ẹ̀ mọ́jú orí Fisáyọ̀ ni? Ẹ́ Bísáyọ̀ ti pé ọmọ ọdún 7, kò tí ì lábúrò. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ṣé ó dìgbà tó bá mọ́ ọmọ 20 ọdún kẹ́ tó fún lábúrò? Ilé ò lè fẹ́ ṣe gbogbo wọn yẹn dà. Ẹ lè ṣe ohun tẹ́ máa ṣe lásìkò. Ó dìgbà tára ìyàwó ẹ̀ bá gan. Ọlọ́run má jẹ́ dáràn. Ẹ mọ̀ pé gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn, tó bá ti pẹ́ téèyàn ti bímọ kan, ó máa ń yọ̀yàn lẹ́nu ni. Ó dáa. Kò tó promise náà ni. Ó dáa, kò burú, Ọlọ́run á jẹ́ má ṣe mi ṣe. Torí tèmi sọ fún yín, ohun tí ojú àgbà rí tó fi di ọmọdé kan bá gun òkè àjà kó lè rí. Ó dáa, mo ti gbọ́. Kò burú. Ah, màá máa retí ẹ. Màá máa retí ẹ. Ó ṣé, ó dàbọ̀, ní ẹ̀yà ṣe o.
Ah, báwo ni ọkọ mi?
Àǹtí mi.
Báwo ni, báwo ni? Pẹ̀lú ọkọ mi. Báwo ni? Báwo wá níbi tó lọ?
Ẹ wo, bákan náà ni omi ìbá nǹkan kan bọ̀.
Sórí, mi ìwà fẹ́ kó fi yẹ ronú. Ṣùgbọ́n má ronú mọ́ tó ti wọ̀ lọ. Wọ́n sórí adùn ló ń gbẹ̀yìn ìkorò. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, adùn ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ wa. Jọ̀ọ́ torí Ọlọ́run, má ronú.
Ẹ̀wọ̀n àǹtí mi, adùn ló ń gbẹ̀yìn korò lẹ́ ń sọ láti jọjọ́ yìí. Ìjọ́ wo gangan gangan ládùn fẹ́ gbẹ̀yìn korò tèmi? Orí bákan náà la ṣì wà. At least nǹkan tó bá tiẹ̀ máa da, èèyàn máa rí progress. Ẹ máa wo gbogbo àwọn ọ̀rẹ́ mi, at least tó ń bá tiẹ̀ tí ì débi tán fẹ́ dé. At least a ti ń rí journey wọn, nǹkan tí ń better.
Ìwọ náà sànjọ́, ò ní ṣerú ẹgbẹ́, ò ní ṣàkóbàtà fẹ́gbẹ́ lágbára Ọlọ́run. Mo pé ayọ̀ sí dáadáa lágbára Ọlọ́run. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ọkọ mi, jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣá má ronú.
Inú mi ò dùn, inú mi ò dùn.
Take care. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, má worry. Everything má work. Jọ̀ọ́ má worry. Pẹ̀lẹ́. Everything má work.
Ah, kò dáa o. Ah ah, okó àìrí ni àìbéèrè ẹni. Tó dẹ̀ mọ̀ pé èmi àti ẹnìkan náà la mọ owó ara wa jù. Ó kàn tiẹ̀ wá dá mi nú o, ò tiẹ̀ béèrè pé báwo ni mo ṣe ń fẹ́ o, tí àánú kò dáa o.
Mo kúkú gbàgbé ọ̀rẹ́ mi wò. In fact, mo ṣẹ̀ ń dé láìpẹ́ náà ni. Èmi àti bọ́dá mi náà la jọ wá sí area àdúgbò, mo kì í jáde náà.
Má bínú, ṣo ti gbọ́?
Mi ì bínú, ọ̀rẹ́ mi o. Mélòó ni mo ní tí mo fẹ́ máa bínú sí ẹ? Ṣo ṣáà bá mi mú nǹkan bọ̀?
Ọ̀, má worry, ṣorí nǹkan tí mo tiẹ̀ bẹ́ẹ̀ mú bọ̀ ẹ́, ó ju nǹkan tí ìwọ gan expect lọ.
Ẹ, kí ni nǹkan náà? Kí ló mú bọ̀ fún mi?
Ní company àwọn bọ̀dá mi, wọ́n fẹ́ ṣe event kan, wọ́n dẹ̀ máa need àwọn fashion designer tó máa bá wọn rán àwọn aṣọ yẹn. So wọ́n mo dẹ̀ fẹ́ kó bá mi rán aṣọ yẹn.
Ah, má ràn, má ràn. Kò sí irú aṣọ tó fẹ́ tí mi lè rán. Ṣé bí ìwọ náà mọ̀ mi? Tí bá rán báyìí, ready made ló máa pè. In fact, wọ́n rò pé wọ́n import ẹ̀ wá ni. Má ràn, jọ bá mi sọ fún wọn dáadáa pé màá ràn.
Ìwọ ṣáà má worry, ìwọ náà ló máa rán.
O ṣé, o ṣé ọ̀rẹ́ mi. Wo, mi ò bínú sí ẹ o, mi ò bínú sí ẹ tó, o ṣé gan. O ṣé. Mo ń bọ̀, mo ń bọ̀, máa gé kinní yẹn lọ.
Oh, Débọ́lá, ìwọ ni, kí ló ń bọ̀? Alpha, pẹ̀lẹ́, kú iṣẹ́.
Ẹ kí ni next thing báyìí sí?
Mi understand next thing báwo?
Mo fi pé bóyá ṣe tán sí i, mo mì pé níbo ló ń lọ.
Ilé, of course, mo ń lọ lé mi, mo ń lọ ilé lọ bá ìyàwó àtọmọ mi.
Ọ̀rẹ́, báwo ló ń ṣe bá?
Báwo?
Ó mọ kí báyìí ṣiṣẹ́ tó ń sìn yẹ ká lọ síbi kan ká ṣe fàájì. Mo rú bá ó yẹ kó mọ̀ pé ọ̀pọ̀ ṣẹ́ láìsí fàájì, wèrè ló máa ń sọ̀yàn dà o.
Ẹ fẹ́ni tó fẹ́ ya wèrè ni. As for me, kò sí fàájì kankan tí mo fẹ́ ṣe tí mi lè ṣe ń lé pẹ̀lú ìyàwó àtọmọ mi.
Ọ̀rẹ́ mi ní kó má ṣe fàájì nílé pẹ̀lú àwọn ọmọ tàbí ìyàwó ẹ̀, bó yẹ kó ní time fáwọn ọ̀rẹ́.
You know what? A máa sọ yẹn, a máa wá time fún yẹn. But the truth of the matter is, mi sọ fún yẹn pé máa pẹ́ délé ni. Ó dẹ̀ ti máa expect. So, mi ní lè dúró pẹ́ ní ó dà pé mi ìgbélé ìbọ́lẹ̀ ẹnu mọ́tò ni. Ọ̀rẹ́, jẹ́ ká múra lọ́la náà. Àbí?
Kí lẹ fẹ́ rà, sà?
Ẹ fún mi ní apple.
Apple. Mẹ́ta 200 ní, ẹyọ kọ̀ọ̀kan 70 naira.
Ẹ kó mẹ́ta wá.
Kí n kó mẹ́ta wá, ok. Ó ní sà. All right, sir.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ lè bá mi get omi kí n fi ṣàn ibi yẹn ti pa mí gan.
Omi tó ti ń tomi kò sí ládùúgbò yìí báyìí. Bí àtẹ bá súnmọ́ wájú ṣá, ó yẹ kẹ́ lè rí.
Ṣé kí n bá yín serve oúnjẹ yín? Eh? Okay. Let me help you with this. Yeah! Yeah!
Help me with what? Look, gbogbo oúnjẹ tí mo rà sílé yẹn, mo rà sílẹ̀ so that ìwọ àti kíní rádaràda tó gbé lọ́mọ tó gbé sílé yìí, ẹ lè jẹ títí dìgbà tí wọ́n fi kó sí orí yín kúrò nílé. I didn't buy it because kó lè máa sí láti máa waste ẹ̀, torí mi rò pé ìran ìyàlá ìyá ẹ ever rí owó ra oúnjẹ sílé tó yẹn rí. Ẹ jẹ́ dìgbà tẹ máa fi jẹ́ tán, tẹ máa fi kórè burúkú àtòrí òṣì yín kúrò nílé mi. That's one. And then let today be the last time ní ilé ayé ẹ tó máa ever wọnú yàrá mi wá láì kanlẹ̀kùn, tàbí tó máa wọlé láì ṣe pé mo pè é pé kó wọlé wá. Mi fẹ́ rí, mi fẹ́ mọ bí nǹkan náà ṣe urgent láyé tó fẹ́ bá mi sọ. O gbọ́dọ̀ ní sùúrù kí n bọ́tà kó tó bá mi sọ ni. Ṣùgbọ́n listen, mi fẹ́ mọ bí nǹkan náà ṣe lè urgent sí láyé máa ever in your miserable life wọnú yàrá mi. You mad? Ọ̀nà ọ̀dà mo ṣẹ̀ṣẹ̀ ìyàwó
Mo ṣe fún ẹ.
It. Get out.
Why are you always treating me like this? What have I done?
Èdùmàrè má máa jẹ́ kí n sọkún kẹ́yìn ayé mi. Èrè o, èrè o.
Jẹ poison. Ìwọ àtàwọn ọ̀ràn yàrá ìyá ẹ lọ́mọ lọ́jọ́ májèlé tó sì mi. Èmi ló fẹ́ poison. Àlàyé báyìí ló máa dì mí lẹ́sẹ̀ mú. Nǹkan tó ń fún ẹsẹ̀ lọ́nà kó fìdí mú. Wọ́n á máa kẹ́rù ẹ̀ tó máa.
Ẹ ṣé gan, ẹ ṣé. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Tí kì bá kí n ṣọlọ́run tí kì í ṣe ìròyìn, báwo mo fẹ́ l'opportunity àti dérè pípa ẹ̀?
No, ìwọ náà nice.
Ọ̀rẹ́, I'm so sorry. Sorry to have kept you waiting. Mo gbọ́dọ̀ attend sí kíní yẹn fúnra mi ni. Mo bọ́ wọn kò ṣeé fi dáyàn. So sorry, má bínú.
Ẹnì ọ̀rẹ́. Àbúrò mi tí mò ń sọ pé ó fẹ́ máa bá wa ṣiṣẹ́ níbí báyìí ni. Mo dẹ̀ yàn aṣọ ẹ̀ pé ó máa perfect iṣẹ́ dáadáa. So màá fẹ́ kó bá mi ṣe dáadáa.
Ṣé ẹni kò sí ní àdúró de pé àwọn náà máa lè determine tí bá máa rí contract?
Of course, of course.
Àwọn gbọ́gbọ́n ni.
Ọ̀gá mi nìyẹn, ọ̀rẹ́ mi ni.
Hi. Ẹ ṣé gan, mo really appreciate effort yín láti assist me. But tó bá jẹ́ pé this is the person that will determine my fate in this company, I am so sorry. I am not interested.
Wá náà, wá. Ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀? No, mi ò really understand nǹkan tó wọ́n kí ló ṣẹlẹ̀?
Èmi rèé wọ́ rẹ̀ oníbàá lọ́yìn ṣe lọ́rùn. Ṣe rẹ̀ rí, I don't know.
Fẹ́mi sí ọ, kì í ṣe fẹ́lẹ́ yẹlé rárá. I love you from the bottom of my heart. Oh, bọ́kọ̀ bá ròkun àjọ ń lọ, bọ́kọ̀ bá rọ̀ṣà àjọ ń lọ.
Ó ti tó jàre, gbogbo nǹkan tó máa fi ń jẹ́yàn náà nìyẹn.
It's not like that. It's not like that. You know, I told you like I'm waiting for someone here. Àwọn ọ̀rẹ́ mi ni mò ń dúró dé níbí báyìí and ọ̀ ní pẹ̀dé.
Bọ́ ó yẹ ká ti máa lọ torí mi ò rí reason why ta fi ń dúró níbí.
Bóyá má bínú.
Ẹ guy, mo fẹ́ ìzàrà mi, mo ń bọ̀.
Are you sure?
Uh-uh. Ṣé ìpamọ́ fún mi fẹ́ ìzàrà mi ni mo ń bọ̀ sẹ́yẹ́ tọ̀.
No, ṣé kò ń ṣe pé.
Ṣé pé kí ni stop now, mo fẹ́ tọ̀ ni.
12 o'clock. Ọmọkùnrin yóò kí n pẹ́ ń ta tó yìí. Tí má dẹ̀ ní kí n pín sí kò ní gbé kọ́, kò ní bí kọ́ mi.
Débọ́lá, kí ló ń ṣẹlẹ̀ náà? Mo fi pé ó ní nǹkan tó pè ń pé kí wọ́n á ṣe bíbá àdé wá jókòó bí ẹni tó ń ṣe meeting bíbá yìí náà. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ah, eh?
Baby, you know what? Try not to take it easy. Ṣùgbọ́n take it easy pẹ̀lú mi. Sórí bọ̀bọ̀ yìí kò já rárá, mo ṣe ń try láti já ni. Àánú dẹ̀ fẹ́ máa proof pé òun stubborn, but máa yẹ kó mọ̀ kó bá mi lórí ìgbà ni. Ó ti èmi gan ti mú rẹ̀ wá síbí báyìí.
Wà á ṣóṣà wà loaded, ṣé ó máa yọ?
Ah, irọ́, fìyẹn lẹ̀. Ah, o mi lè tó bá máa lè ò ní sọ nǹkan tó ń sọ yẹn. Ó mú rẹ̀ wá gan ni. Ṣé wọ́n ah.
Anyways,
sórí bí mo yé mi papọ̀ yìí, 350 milligram, wọn bí yẹ èrè kò múrú ẹ̀ rí nà tó bá mélè ọmọ ìwọ ni kò ṣe gbogbo wọn.
Lákọ ló máa bẹ́ mi gan.
I trust you. Ọmọ tó ṣe.
Ọlọ́run jọ̀ọ́, bá mi máa ṣọ́ fẹ́ràn mi ibikíbi tó bá wà o. Bá mi ṣọ́ ọkọ mi, Ọlọ́run mi. Má jẹ́ kí any evil thing kó bí fọ́ lọ́kọ mi, Ọlọ́run mi. Bá mi ṣọ́,
What?
Brother. Oh, fine.
Ọmọ fi ṣáká gẹ́gẹ́ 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 gẹ́gẹ́. Ọmọ fi ṣáká gẹ́gẹ́ gẹ́gẹ́. Ọmọ fi ṣáká gẹ́gẹ́. Èmi
Mbọ̀, mbọ̀, mbọ̀. Mbọ̀, mbọ̀.
Ọmọ fi ṣáká gẹ́gẹ́ gẹ́gẹ́. Ọmọ fi ṣáká gẹ́gẹ́ o. Ọmọ fi ṣáká gẹ́gẹ́. Ọmọ fi ṣáká gẹ́gẹ́. Èmi mo mọ̀ o. Mo fàyè mi fẹ́. Jọ̀wọ́ má jẹ́ kí n sọkún. Mo fàyè mi fún ẹ. Jọ̀wọ́ má kájú mi sùn alẹ́. Èmi ló, èmi ló, èmi ló, èmi ló, sílíkà. Ọmọ fi ṣọkọ gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́. Èmi ló, èmi ló, èmi ló, èmi ló, èmi ló, èmi ló.
Good afternoon. What can I do for you?
Why tí mò ń pè ẹ́ tó fi ń avoid calls mi?
Excuse me? Do I? Hey, hey, don't do that here. Don't do that here. Excuse me. Do I know you?
But I'm very, very sure wípé o lọ sí school because question tí mo béèrè lọ́wọ́ ẹ̀, o ò tí dá mi lóhùn. Mo ní kí ni reason tí o fi ń avoid calls mi?
Listen, listen, listen. I think there's a mix-up somewhere. Bí o ti ṣe ọ́fíìsì àbí tó ń bọ̀ kọ́ ló wọ̀ ẹ́.
Really?
Understand that? No, nǹkan tó bá fẹ́ kí n ṣe fún ẹ ní kó sọ. Whatever you want me to do. Can you stop that? Don't do it here.
Oh.
Corporate office níbi tó wà, you don't do all those things. Wọ́n ṣe ń bí.
Nice one. O ní o mọ̀ mi rí.
I don't.
But nígbà tó ń bá mi sùn, yeah, tó ń lọ sókè, tó ń wálẹ̀, o sọ fún mi pé o mọ̀ mi.
Hey, hey, slow down, slow down, excuse me. Bá ẹ sùn. I mean, where, when, how? Èmi àti ẹ, for what reason?
Nice question. Fine. Bó ṣe bí mi náà ni mo ṣe máa dáhùn ẹ̀ fún ẹ. When? Ní last month. Where? Nínú mọ́tò ẹ gangan gangan. How? Nígbà tí mò ń ka ìtàn ẹ sókè, tí mò ń fún ẹ ní àwọn lámbà oríṣiríṣi.
Don't shout here. Don't even try to raise your voice. Ibi máa ń ṣe tó ti máa pariwo ariwo yẹn. Even if at all tó bá ever happen, you were paid for it. Òṣìṣẹ́ owó ẹ̀ ò dẹ̀ gbowó ẹ̀ tó kí ló tó wá ń kọ́ sí tó wá ń wá bí tó wá ń pariwo nínú ọ́fíìsì mi? What's the meaning of this lamba lamba? What ọ̀rọ̀ àwọn language dáadáa wo nìyẹn? Kí ló fà á wo yẹn?
Bobo, why can't you calm down? Just calm down. Ṣorí good news ni mo mú wá fún ẹ. And good news yẹn ni wípé lámbà tí èmi àti ẹ tá jọ ṣe nínú mọ́tò ẹ̀, doctor ti confirm wípé mo ti lóyún. And meanwhile, nǹkan kan ni mo fẹ́ kó ṣe fún mi. Mo fẹ́ tó bá ti délé, bá mi sọ fún àwọn madam wípé mo ti lóyún fún ẹ. Ṣó dẹ̀ rí ọmọ tó wà nínú mi, orí adé ni. Ṣó mọ̀ nǹkan máa ń sọ wípé orí adé ò gbọ́dọ̀ sùn ta. Bá mi sọ fún wọn wípé kí wọ́n sún fún mi, kó dẹ̀ fún mi ní owó antenatal, ṣó ti yé ẹ?
Don't get. O ṣe kí ni?
Oyún kẹ̀? Oyún bíi ti báwo?
Bọ́lá, don't ask me questions, o ti bá tèmi jẹ́. Bọ́lá, o ti bá tèmi jẹ́, o ti kó bá mi. Mo jẹ́ kígbe tó. Mo sọ tó, mo sọ tó, mo wí tó, mo ní mi kì í ṣerú nǹkan báyìí, mi kì í rú rè. Mo sọ fún ẹ tó. Mo sọ o. Nǹkan tó kọ́ mi sí.
Dùnú, ìwọ náà níjọ́ yẹn o protect her.
No, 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 don't ask me what is not. Don't ask me what is not. Kí ló sọ yìí? Ṣé mo mọ̀ nǹkan tí mo ṣe ni? Ṣé mo jọ̀wọ́ ni? Mo wá nínú bí wọ́n ṣe rí yẹn ni. Bó ṣe ṣẹlẹ̀ gan mi ò mọ̀. All I know is that we have something together. Báwo ṣe bẹ̀rẹ̀ bá ṣe parí mi ìdí comprehend mi mọ̀.
Take it easy now.
Take it easy.
Take it easy.
Listen, how do I talk to my wife? How do I, báwo ìfẹ́ fèsì ẹ̀ sọ fún mi pé mo fún ọmọ orí rìn, ọmọ orí rìn lásán lásán kó lóyún fún mi? Kí ni mo wá lọ́dọ̀ ẹ̀? Kí ló dà á pọ̀? How do I defend it?
Ọmọ yẹn kuyekuye ìlú ni. Ṣé láfítà gbà yẹn tún ríra
ni? Ibo la ti fẹ́, why you talking this way now? Ṣé mo jọ wọ ni? Ó lè ní gbọ́dọ̀ bó ti fẹ́ rí. Mi ò rí now. Ẹ̀kọ́ ẹni wọ́n rí mi mọ̀, mi mọ̀, I don't even know. Wọ́n yẹ kó pé bá tètè pé náà wọ́n tó ní.
Ní sùúrù má.
Báwo èmi ní lọ́jọ́ òní mo mọ̀ tí mo sọ.
Ní sùúrù, má fún rẹ lápá tension náà. Mo máa mọ ti ṣe máa rí farabalẹ̀.
Okay, honey, I don't even know. Mo kàn wọ́n á lóyún fún mi. Ṣé ṣe, listen, listen, tètè mọ́ bóyá máa mú so. Wọ́n bó ṣe máa mú so because ẹni mo kàn tó ṣe mí. There's fire on the mountain. There's serious fire on the mountain.
Take it easy.
I am taking it easy. Iná tó ń jó mi ló jẹ́ lè take it easy.
Take it easy.
Okay, mo ti gbọ́ ẹ.
You know what? You know what? Máa mọ ti ṣe máa get in touch pẹ̀lú.
Get it, get it, get it, get it, get it.
Máa mọ ti ṣe máa get in touch pẹ̀lú ẹ. Má worry, máa wá, máa mọ
Ó ní guts, ó wá sọ fún mi, ó wá pariwo lé mi lórí what has never happened in this area before. Nǹkan tí ó ṣẹlẹ̀ sí mi rí.
I'm losing my faith. I'm losing my strength. I'm losing my hope.
Mo ní kí n sọ fún ẹ wípé owó tí o fún mi, mo ti lọ fi register fún antenatal. Ẹ̀ kó dẹ̀ sọ ìgbà tí máa kó wálé, òun ló kù báyìí.
What do you mean? What do you mean? Look, look, mo fún ẹ lóyún kó lọ fi yọ rubbish ló wà nínú ẹ yẹn, isn't it? I mean, you said you want to go and get rid of that shit tó gbé sínú yẹn. O lọ register for antenatal. Does that not sound stupid to you? Bó ṣe dúró ṣe o gangan orí ẹ pé pẹ̀lú nǹkan tó sọ yẹn.
Má máa ṣorí burúkú ìwọ ọmọkùnrin yìí. Ah, mo máa kàn ń bẹ ṣe jẹ́jẹ́ ni tí mo ṣe wà, mi ò gbádùn. Ṣé tí bá bẹ́ẹ̀ tara bọ̀ tán, gbogbo ayé ló máa mọ nǹkan tá a sì lè fi jóná. Ó jẹ́ ètè ṣe normal, kó jẹ́ kó rí ẹ straight.
Listen, listen. Farabalẹ̀ kó gbọ́. Let today be the last time to ever to pe number mi in your miserable life. Don't ever call my line again. You are stupid. You are very, very stupid. Orí ẹ ti bàjẹ́ pẹ̀lú nǹkan tó bọ̀ lẹ́nu. You are very stupid. Ẹranko ni ẹ, ẹranko ni ó ṣe pọ́nlé rárá, ẹranko ni ẹ. Bloody animal.
Ah, oh, yeah. Eh, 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 eh.
Mommy, see, I like that.
Are you enjoying it?
Yes.
Okay, that's good. Don't worry, I'll buy another one for you, okay?
Okay. Daddy, your phone is ringing.
Shut up. Shut up there. Etí ń dùn àwọn family ìyá ẹ̀. Ìyẹn nìkan tó tàn fún mi wọn gbọ́ ní ti ń gé.
Daddy is playing with you.
Daddy, your phone is ringing.
I said, shut up. Don't say it again. You hear? Don't say it again. Fọwọ́ bò lẹ́nu, fọwọ́ bò lẹ́nu pé ìjà pé ń jìngẹ̀ pé ń jìngẹ̀.
Daddy, your phone is ringing.
You see it? You hear it?
Ọmọ ìṣọ̀kan gẹ́gẹ́ o. Ọmọ ìṣọ̀kan gẹ́gẹ́. Ọmọ fi ṣọ̀kan gẹ́gẹ́. Èmi mo mọ̀ o. Mo fàyè mi fẹ́.
Bisayo, you know what? Mommy is coming. Wait for me,
Jọ̀wọ́ má jẹ́ kí n sọkún. Mo fàyè mi fún ẹ. Jọ̀ọ́ má kájú mi sùn alẹ́. Èmi ló, èmi ló, èmi ló, èmi ló, sílíkà.
Ah, kí ló fẹ́? What is it that you want from me gangan? Kí ló fẹ́? Ah, Fún ẹ lówó kó lọ yọ oyún ọmọ àlè tó wà nù ẹ. Ó kọ́ ló fi lé mi kiri. Listen, mi ò lè fẹ́ ẹ. Kò possible, mi ò lè fẹ́ aṣẹ́wó, mi ò lè fẹ́ ẹ. What else do you want?
Ṣo fẹ́ sọ fún mi pé wò ó mọ̀ pàṣẹwó ni mí kó tó di wípé òun bá mi sùn, àbí? Ọkọ mi, má jẹ́ ká máa jà náà. Ṣé o máa wá bá mi níbi tí mo wà ká lè sọ̀rọ̀ dáadáa?
Orí ẹ ti dàrú, orí ẹ ó ti dàrú. You are an idiot for that statement. Wọ́n lọ sí ilé ọkọ, ta lọ́kọ wèrè? Ta ló lọ́kọ òṣì? Tó bá ti yá wèrè ara ẹ̀, wà lọ yọ oyún egbére tó wà nù ẹ̀, wà lọ wá nǹkan ṣe sí.
Ó dà ìpolówó burúkú ni wọ̀wọ̀ bọ́ ìṣá. Mo ń pọ́n ẹ lé, ó lọ ń yẹ̀yẹ́ ara ẹ̀. Wo, mo fún ẹ ní just 20 minutes kó fi wá bá mi níbi tí mo wà, or else wàá rí mi nílé ẹ̀ láàárín ìṣẹ́jú 5. Tí mo bá wá kó bá ẹ tilétilé, wàá dára ẹ̀ mọ̀, ó ti ya wèrè oníyà.
Calm down, ní sùúrù, ní sùúrù, má ṣe báyìí. Ní sùúrù, ní sùúrù, jẹ́ ká jọ sọ, ní sùúrù, jẹ́ ká jọ sọ. Ẹ jẹ́ ká, ó yá, send, bá mi send address ibi tó wà, máa yọjú sí ẹ. Text address ibi tó wà fún mi, text me. Yeah. Ṣe. Ah. Ah. Kí ni nínú gbogbo ilé ìwọ ni rárá rárá, kí ló máa wọ́n fi?
Fẹ́ràn mi.
Yeah.
I am not joking with you.
Are you insane? Mo jẹ́ tó ń bá ẹ ṣeré ni. Ó lè náà lọ joking with you.
You are not going anywhere. Where do you think you are going?
Kí ló kàn tó mo lọ?
Where do you think you are going?
Kí ló kàn pẹ̀lú yẹn? Ibi tó wà kí n lọ náà. Yes.
Ibi tó bá pẹ̀lú ni lọ.
Yes.
I will show you today.
Excuse me.
Ṣé tó ìpè mo ti máa jẹ́?
Hello, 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 hello.
You have the ability to put another woman in the family way. Fẹ́ràn mi! Fẹ́ràn mi! Ah! You are not going anywhere. You are not going anywhere. Do you think I'm insane? Ṣé mo pé mo yọ ọ̀dẹ ni?
Kí ló ṣe?
Mi ò yọ ọ̀dẹ tó kí ọmọ mi ni mo ṣe ṣe gbogbo nǹkan tí mo ṣe.
So?
It's been over good 7 years you lost that me.
Was I like this to you?
You have the
Was I like this to you? Was I like this to you? Everything is happening. One of us. Yes. One of us. How? How?
Ọmọ fi ṣakọ gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́. Ọmọ fi ṣakọ gẹ́gẹ́ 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 gẹ́gẹ́. Ọmọ fi ṣakọ gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́. Ọmọ fi ṣakọ gẹ́gẹ́. Èmi lóye, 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 èmi lóye. Ọmọ fi ṣakọ gẹ́gẹ́ gẹ́gẹ́. Ọmọ fi ṣakọ gẹ́gẹ́ o. Ọmọ fi ṣakọ gẹ́gẹ́. Ọmọ fi ṣakọ gẹ́gẹ́. Èmi mo mọ̀ o. Mo fàyè mi fẹ́. Jọ̀wọ́ má jẹ́ kí n sọkún. Mo fàyè mi fún ẹ. Jọ̀wọ́ má kájú mi sùn alẹ́. Èmi ló, èmi ló, èmi ló, èmi ló, sílíkà. Ọmọ fi ṣọkọ gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́. Èmi ló, èmi ló, èmi ló, èmi ló.
Imagine kò kàn sùn lọ́jọ́ kan, kò wá rí vision kan ní kò fẹ́ rárá. Òkè wọ́n máa pé kó bá máa di mílíọ̀nù àkófáyé pọ́n nínú. Ilé wọn máa sọ bẹ́ẹ̀ o, àwọn ẹ̀ máa wà romantic gan. Mo gbọ́ pé àárín ẹsẹ̀ wọn wúwo.
Welcome, ma. Welcome, sir. So, what can I offer you, sir?
Anything you want, and they have nice stuff.
Okay, what kind of snacks do you have?
Scotch egg, egg roll, meat pie, chicken pie, anything.
Okay, I think I can scotch egg.
Okay.
Hey, babe, why scotch egg? Why snacks?
I just want snack.
But olóò jẹun látàárọ̀ náà.
Eh, ma wà okay, I'll be fine kí n kàn fi nǹkan sẹ́nu ni.
Anyway, for me, ẹ fún mi ní rice, kẹ́ fi plantain sí, then tẹ́ bá ní vegetable tó máa wà spicy yẹn, I don't mind.
Okay.
Ẹ má pẹ́ o.
Okay, sir.
Be right back.
But eléyìí tó ló jẹun látàárọ̀, ẹgbẹ́ snacks tó fẹ́ jẹ.
Eh, kí n kàn jẹun.
Èmi ló kò máa jẹ bí abí jollof rice pẹ̀lú mọ́mọ́ fẹ́ jẹun gidi. Mo watch weight àbí?
I can't wait to have my flat tummy back.
Èmi náà watch weight mi because enjoying time rí kódà fún mo ti ń tóbi.
For where? Look at you. Ẹ gbà mí, abó ti tóbi ni.
Tómi ò tóbi báyìí.
Oh baby, that aside. Nǹkan tó promise mi ńkọ́?
Ah, but gbàtà wọlé kan orí fóònù ẹ dùn mò ń tẹ fóònù náà. Check fóònù ẹ náà.
Yes, mo rí pé ó dùn but.
But kí ni?
Fẹ́ disturb.
Kó má disturb àbúrò pàwọn bọ̀bọ̀ yẹn ló ń mẹ́fà.
No, kí ló mean? Àwọn bọ̀bọ̀ òun bẹ́ẹ̀ fà. Oh my God! Oh, you shit, darling.
That's all right.
Thank you. I love you.
It's all right. It's all right, darling. It's all right. Eh?
I love you so much.
Don't worry. Very soon, màá ṣe 300 sí. So a lè pé half a million. So a balance nǹkan tó fẹ́ lò.
300. You're such a darling.
Thank you so much. It's a pleasure, darling.
I love you so much.
I love you too. Thank you. So ǹjẹ́ wọ́n máa pẹ́ tó yẹn bí mi? So then, nǹkan tó ló fẹ́ fowó yẹn ṣe ni kò fi ṣe o. Ó ní nǹkan tẹ́ bá wa sọ. Ẹ má yẹ kó change o. Ìta ló wà. Bóyá fọwọ́ kan mi ẹsẹ̀ mi máa di mẹ́ta o. Ah, no, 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 this is wrong. This is wrong. Ah, no, no, no. Rice mo order dà. Oh, obìnrin sóbìnrin lẹ́bi ṣe.
Now you know how. Now you know how. Gbogbo nǹkan tí mo ṣe fún ẹ láti bí yóò fún obìnrin attention, èèyàn tọ́jú obìnrin, èèyàn wà mẹ́fún, kí ni mi ṣe fún ẹ tó? Kí ló fi sọ fún mi? Ó sọ mí di wèrè, wọ́n máa pọkùnrin, wàá gbé kọ́ ọkùnrin lójú mi.
Babe. Yes, I did. Oh. How many guys you say they want? Oh, four. Eh, no wahala now. I go call three girls join myself. We go show. But wait o. You sure say dem get money? So sure pọ́n gbé dání gidi gan. Eh, eh. No wahala. Alright. Take care.
Hey, mo ti ń wò pé bóyá ká lọ fún boat cruise kí n pé bọ̀bọ́ yẹn ò kí n book online.
Chinedu! Oh my God! Hello? I don miss you die. Ah! You this boy. Ibo ló gbà lọ? Èmi gan miss yẹ pa. I can't wait to see you. Ah no, mi ò sí nílé. Mo wà níbì kan. Ẹ má wá, má wá, má wá lé mi. Ẹ weekend ńkọ́? Ẹ no wahala, just allow me. Ah, Chinedu. Èmi gan miss you. I can't wait to see you. All right then. Bye. Ah, mo lórí ńlá yìí. Ìjọpọ̀.
Babe.
Baby, sórí weekend tó sọ yẹn, mi ò bí a máa ráyè mọ́.
Why?
Ẹ o ṣáà rí i pé mo receive call tó ń sìn. Ó dẹ̀ gbọ́ nǹkan tá a sọ.
Èmi ò gbọ́ nǹkan tẹ́ sọ, wọ́n ló ń sọ nǹkan tí wọ́n sọ ni mò ń gbọ́, ní response yẹn lèmi ń gbọ́, mi ò gbọ́ nǹkan tẹ́ sọ.
Fẹ́ràn mi, bó ṣe máa ń ṣe àbòsí báyìí. Ó wà ń bí báyìí orí pé mò ń bá yàn sọ̀rọ̀, mo ní appointment ní weekend.
Irú appointment tó lọ ní ìṣẹ́ fẹ́ contract náà báyìí. But come to think of it, I mean, does it make sense? Ibi tí èmi àti ẹjọ́ jókòó sí mi báyìí náà, I mean, ó dẹ̀ ń gbé call àwọn lẹ́gbẹ̀ẹ́ mi, kò tí wá sí respect, kò sí dignity. Wọ́n náà ṣó sound respectful fún ẹ? Ó jọ wa tó rí ẹ pé ó jọ wa tó lọ.
Hold it! Ìwọ àti ta ni? Ẹ gbà mí. Fẹ́ràn mi. Ìwọ.
Ó ti ń live out. Dúró ná, let me ask you one thing. Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní máa question mi ná? Ìgbà wo nìyẹn bẹ̀rẹ̀? Jẹ́ kí n sọ kíní kan fún ẹ o. Tí bí mo ṣe ń live life mi ò bá ti tẹ́ ẹ lọ́rùn, if you are not okay with it, o lè walk away. Relationship yóò kí n ṣe dandan. Yes. Ah.
Nǹkan tí mò ń try àti sọ kọ́ nìyẹn. You understand? Nǹkan tí mò ń sọ ni wípé, I mean, èmi àti ẹ ti ní agreement pa ń jáde for weekend.
So?
O kò dédé wá gbé plan wá láti disrupt ẹ.
Plan mi change nìyẹn. You have to, o ní láti adapt pẹ̀lú ẹ̀. Ah.
No, omi àtẹ̀jẹ̀ ló ràn nínú vein mi náà. Tí bá wà mí tó bá tiẹ̀ máa pe àwọn tó bá ń pè ẹ yẹn, àti jẹ́ kí respect máa pé, ah, mo wà lọ́dọ̀ adé orí mi o, ọ̀dọ̀ ìdùnnú mi, mo wà ọ̀dọ̀ ayọ̀ mi, ẹni bí ọkàn mi, olùtùnú mi, olùdùn mi nínú, ẹni tó máa ń múnú mi dùn, ó mọ̀, wá jẹ́ kó mọ gbogbo yẹn, wọ́n máa ṣe kí n lẹ́gbẹ̀ẹ́ mi. Má bínú, relationship kò
Okay, it's okay. Mo ti gbọ́. Mo ti Mo ti gbọ́.
gbọ́. Mo ti gbọ́. Ẹ̀yà, ṣé wàá kọrin? Ṣé wàá lo mic?
Mic. You go pay. Mm-hmm. You hear me?
Ìrìn àjò ìfẹ́ ni mo rìn, mo rìn, mo rìn. Miami o, Miami o. Oh, oh. Ìfẹ́ ń ké, ìfẹ́ ń ké, ìfẹ́ ń ké, ń ké, ń ké, ìfẹ́ ń ké. Dúdú ìfẹ́ ni mo fẹ́. Kíkan ìfẹ́ ló ń fún mi mu.
Wait, you wan do abi? Eh, no wahala. Ó máa sanwó ni. Ah, how much you go pay?
Ah, how much you go pay fún kíni? Wo má ṣe rí kéré jàre. Nǹkan tó wà lẹ́yìn ògbà, how much you go pay? Òun ni kó dàbọ̀ jẹ́ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe ni. Ah,
kí ni? Iṣẹ́ ni mo fẹ́ ṣe, fi mí sílẹ̀. Èló ló fẹ́ san?
Baby, èló ni mo fẹ́ san yìí? Ah, ṣe boyfriend ẹ ló ń bá sọ̀rọ̀? Wọ́n wà láwọn languages yẹn pẹ̀lú èmi. Èmi ni mo ní ẹ̀wọ̀n ló ní mí náà ní. Ìwọ ni kó bọ́ síbi kó jẹ́ ká ṣe nǹkan tá a máa ṣe.
Ojú ò dùn mí, mọ̀ pé boyfriend mi ni ẹ́. But torí pé mo jẹ́ girlfriend ẹ̀ ń sìn, o believe pé kàn lè máa gùn mí anyhow bó ṣe wù ẹ́. Kò possible.
Má lọ la mi ìgùn anyhow. Ẹ̀tọ́ mi ni. Èmi náà mo lè wọ ọbẹ̀ yẹn kí n jáde anytime. You don't understand? I'm the only one that can log in and log out at wish and will. Connect, mo wà connected all the time. So kò jẹ́ ká ṣe nǹkan táwọn
You know what? Mo accept girlfriend ẹ ni mí. But bí mo ṣe fẹ́ lálẹ́ yìí nìyẹn. Iṣẹ́ ni mo fẹ́ ṣe. And téèyàn bá ṣiṣẹ́, ó máa gbowó iṣẹ́ ẹ̀.
Èyí má ronú báyẹn. Ẹjọ́ mi kọ́ mi pé ó máa ń pẹ́ kí n tó wà. It's not my fault, náà ṣe dá mi ni. Mo ṣe lè fẹ̀yìn lé kọ́kọ́ sùn náà.
Mi fẹ̀yìn lélẹ̀ ló ló fẹ́ san fẹ́ràn mi.
Ah, kí ló ṣe? Báwo lè ń lo language àwọn tí a mo fẹ́ sọ fún kí ni? Má sọ̀rọ̀ tí kò
Kí ló mean tí dey be now? Ah.
Wá ní Wá ní kí ni fi ṣe kí ni?
Dey break.
Wo ẹjọ́ mi kọ́ ni pé mo máa ń pẹ́ kí n tó wà o. Ọ̀yọ́ wọn bá àwọn pẹ̀lú bèbí. Máa bọ̀, máa bọ̀. Ẹ mi ní pẹ́ lé ní. Down, down, down.
30K.
Kí ló ń ṣe tó ń sọ̀rọ̀ 30?
Èmi gan ni mo ráyè tí mo bẹ́ẹ̀ ń rojọ́. Tó bá máa sanwó kó sanwó, tó bá dẹ̀ mọ̀ pé ò sanwó, mo fẹ́ má disturb, má change ẹ̀ fún ẹ o. I go change am for you o. Ah ah. If you disturb me again.
I cannot get it up.
Okay. Kò lè jẹ́ ká ṣe, máa ṣe transfer.
Wàá ṣe é sínsìn tí mo máa rí.
Àmọ́ máa ṣe transfer.
Mo máa rí sínsìn.
Can't get it off my mind. So much pain.
It's Prado on the mix.
Wow. Music on the beat.
Ọmọ tó yí bí odó, ọmọ tó yí bí odó, tó yí bí odó, ọmọ tó yí bí odó, ọmọ tó yí bí odó, tó yí bí odó. Ṣé ká mo, ṣé ká mo, rock mo, rock, ṣé ká mo, ṣé ká, come on, one for daddy. Ṣé ká mo, ṣé ká mo, rock mo, rock, ṣé ká mo, ṣé ká mo, come on, one for daddy. Chipalaba, chipabo, pabo, ọ̀lẹ wá ṣẹ́ṣe.
Wá ṣẹ̀ṣẹ̀ ọ̀rẹ́ wá ṣẹ̀ṣẹ̀. Chípàlàbà chípàbò pàbò ọ̀rẹ́ wá.
Make I pick this one.
Pick am, àgbà ọ̀rẹ́ sọ.
Yeah, hello? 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 Hello?
Foolish man. Wetin happen now? Say wetin happen? Mo fine, mo fine.
Ẹ gbà mí. Ah, give it to me kẹ̀. Wèrè wo ló ń give it to wa? Àbí kò ní? Àbáyọ nọ́mbà ẹ̀ náà ni.
Sharon, me I no gbadun all this thing. Wetin be all this rubbish now?
Jẹ́ kó mọ̀ kí ló ń ṣẹlẹ̀. Jẹ́ kó mọ̀ gbọ̀ngàn àbí kí bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ ní ṣé bẹ́ẹ̀ fún lóhùn. Ó ti ń pẹ́ o.
No wahala. That formula lẹ tún gbére yìí. Ǹjẹ́ kó mọ̀?
Jẹ́ kó mọ̀. Ohun yẹn nìyẹn.
Jẹ́ kó mọ̀. As e dey go. Jẹ́ kó mọ̀. Yeah.
Hello, Sharon. Ah, ah, mo gba àwọn àyà mi kọ́kọ́ já, mo rò pé network ó ní kọ̀kọ́ tí mò ń gbọ́ tẹ́lẹ̀, mo pé ah, ó tiẹ̀ ti já mi láyà. Ah, báwo ni?
Èmi náà ni, èmi Sharon náà ni.
Tó ṣe ah ah tó ṣe give it to me.
Na Sharon dey talk.
Ìwọ ló ní kó give it to you.
Ẹ jẹ́ n fi sí speaker, ẹ máa gbọ́ nǹkan tó ló ṣe ń sọ. Ṣé o ti ń gbọ́ wà? Àwọn èèyàn? Àwọn bá fóònù yìí ta ló ń sọ̀rọ̀ náà.
Bá mi sọ fún bọ̀dá yẹn pé kó jẹ́ kó máa bọ̀ nílé, má bínú.
Wo bí jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Ṣòrí jẹ́ kí ni jẹ́ last time. So my ever die number. If I want you, I'm gonna call you.
Oh yeah!
You're savage.
Yeah, that's
You don't dare call my number. Okay? You got it. Now
Ẹ̀yin babes, ẹ̀yin babes, ẹ calm down. Ó tiẹ̀ ti ṣe mistake kan lẹ́ẹ̀kan. Ó ń sọ wípé tóun bá nídẹ̀ẹ́ padà, ó máa pè tó dẹ̀ possible pé kò lè nídẹ̀ẹ́ mọ́ títí.
Bàbá wa ní bàbá yẹn.
I cannot get it up, get it out. I cannot get it up. I can't get it off my mind.
Àkókò gbìyànjú mi láti change ọmọ yìí for good báyìí. Níbi tí ò fẹ́ gbọ́ náà, I love this girl. Ah, ọ̀dọ̀ ọmọ Ìgbò wèrè yẹn tún gbà lọ́nà jẹ́ tó pé bí ó tiẹ̀ lè gbé. She can actually stop this.
O tún wá pàdé obìnrin alálùbáríkà. Ọmọ tó máa pa gbogbo ẹkún tó pa mí rẹ́. The lady that will make me happy for the rest of my life. What did you do? Kí ló ṣe fún mi? O tún
Ní gbèrègbèrè rẹ̀, o tó o kẹsẹ̀ sí mi, o lè jáde nínú life mi.
Or you just making me playing a victim? 'Cause I cannot get it out. I cannot get it out my mind.
Good day, sir. You're welcome to our restaurant. Kí lẹ máa fẹ́ ká serve yín, sir? We're at your service. Anything you want will be ready in a few minutes.
First of all, I didn't leave my manners at home, so I'd like to say hello.
Hi, sir.
That's interesting. I wouldn't mind anything as yummy and delicious as you are. That's another joke. Sometimes I can't be melodramatic. You know, mi ò mind tí n bá rí bí i catfish pepper soup. I want something very light.
We're at your service, sir. In the next 15 minutes, ó máa ready. Ẹ dẹ̀ máa like ẹ̀ gan.
Anything more than 15 minutes, you're paying for it. That's another joke. It's all right. Thank you.
Can I?
Sure.
Thank you, sir.
So much sorrow. Behind that.
No, kò lè tó yẹn náà. Ọwọ́ ẹ̀ nìyẹn wà. Tó wọ́n ṣẹlẹ̀, jẹ́ kí mi pè ẹ́ ní má ti. Oh, máa pè ẹ́ padà. Máa pè ẹ́. Máa pè ẹ́, I'll call you. Thank you. All right, then. Yeah, it's fine. Àwọn Indian máa pè é. Ṣé mo gbà? Thank you so much.
Excuse me, sir.
Yeah, hi.
Please, can I have a word with you? Just a minute.
Let's go on.
Thank you. Mo fẹ́ sọ fún yín pé nǹkan tí mò ń ṣe nìkan kọ́ lélẹ̀ o, kì í ṣe pé mo kàn ń ṣiṣẹ́ níbí báyìí. I'm also a fashion designer.
That's brilliant. You know, in Nigeria nowadays, to meet up to standard, èèyàn gbọ́dọ̀ ní multiple stream of income. I mean, you know, ọ̀nà kan ò wọ́jà wọ́n yẹn ṣe máa sọ. The streams of income you need to gather from here and there to you know, to do that. It's a brilliant one.
Thank you, sir. So mo fẹ́ sọ fún yín pé in case tẹ́ bá fẹ́ ránṣọ bí irú nǹkan tẹ́ wọ̀ yìí, mo máa rán. Tó bá yẹ pé ẹ fẹ́ ránṣọ fún mọ́mísí yín náà ni, I can make her a very good outfit. Tó bá dẹ̀ jẹ́ ìyàwó yín náà ni, I will make something. Oh, okay. Tó bá jẹ́ girlfriend yín náà ni, I can really make something that would wow her.
Okay, that's quite interesting. Because personally, you look like a mother. You know, from your cheekbones, the shape of your face, I mean, your stature, everything about you. Mo kàn imagine on the walkway. Pa, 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 pa. But that one is you look good.
Thank you, sir.
Interesting, interesting.
Thank you, sir.
Is that your card?
Yes, sir.
Oh, wow. Whoa, whoa, whoa. Interesting. This is good. Jọ, èwo nínú àwọn numbers yìí ni numbers yẹn?
Oh, both. Number, yeah, numbers.
Tí n bá pè, ìwọ ló máa gbé. As in direct number.
Very well, sir.
Oh, that's brilliant. Anyway, good. Welcome to business. Nice doing business with you in anticipation.
Thank you, sir. Sorry, sir. Mo ò tí mọ orúkọ yín so that ẹ bá pè, I will know who I'm speaking with.
Olúwafẹ́ràn.
Oh.
For sure, you can call me Fẹ́ràn.
It's a beautiful name.
Thank you.
All right, sir. Enjoy your meal. Ẹ máa enjoy and mo máa fẹ́ gbọ́ remark yín nípa ẹ̀.
I cannot get it up, get it out. I cannot get it out. I can't get it off my mind.
Hello.
Hey, baby. How are you, darling? How are you doing?
I'm fine.
Pẹ̀lẹ́ dùn. Báwo ni iṣẹ́? Anyway, I thought about the fact pé ilẹ̀ lè ti ṣú, then kò ṣe máa jump bike by this time of the night kò wà ideal. So mo ní ikú wá gbé nǹkan mi fúnra mi since I'm not doing anything at home.
But we had an agreement. Ọ̀dọ̀ ẹ náà mo ṣe ń bọ̀. Mi expect pé wà tó wà máa bọ̀ nísìnyí.
Yeah, true, but mo kàn tún rò wípé kò ṣe máa wá ọ̀kadà. I mean, by this ilẹ̀ ti ṣú, nǹkan tí wọ́n bá dẹ̀ filẹ̀ nínú rẹ̀ ń sọ. I don't want the fact that wàá ṣe máa stress ara ẹ̀ pé ẹ̀ṣẹ̀ ń gbé bike ẹ̀ máa jẹ́ kan.
But bí mo ṣe ti ń gbé láti jọjọ́ yìí, besides mi lè kúrò níbi iṣẹ́ nísìnyí. Mo mọ̀ pé I'm supposed to work late tonight.
Ah, wọ́n bóyá kó lọ log out o. Ah, kó lọ log out.
No, no, my boss is not around. So mo máa ní láti sọ fún wọn, then máa ṣe proper handing over.
Babe, babe, bóyá kó lọ hand over nsìn. I mean, nothing stops you from handing over now. Lọ hand over. Ah, Mo ò kánjú o, ìwọ náà ni mo wá gbé. Match tí mo wọ̀n ni wọ́n ti parí ẹ̀, so ìwọ náà ni mo wá gbé, màá dúró díẹ̀.
It will be unethical.
Babe, listen, at this point, mi ní parọ́ fún ẹ, mi lè mind mi gangan, ṣé kí n sọ? Kò sígbà tó ní fi iṣẹ́ yìí sílẹ̀ o. No, between you and I, because the risk, the stress and everything kò worth it.
Uh-uh, no, now. I actually do not intend doing this job for the rest of my life, but ó ní purpose, gbogbo nǹkan ló ní purpose tiẹ̀. Do you know through this job náà ni mo ṣe ń get àwọn links sí àwọn customers and good people.
Hey, that's my mind. Mi ìfẹ́ sọ tẹ́lẹ̀ náà ni kó má dàgbé bí olúwẹ̀ jealous. I mean, gbogbo àwọn mate wọn, kò sí nǹkan tó ní wọn tó ní good plans fún ẹ. Òun mate wọn, wọ́n fẹ́ ránṣọ, wọ́n fẹ́ ṣe beauty kìíní, gbogbo ẹ̀ rádaràda ló ń bá ká. So it will be better, I mean, tó bá ń ṣiṣẹ́ ara ẹ̀, I mean, ọkàn mi á balẹ̀. Nǹkan tí wọ́n bá filẹ̀ òun ẹnu rẹ̀ sọ, mi lè fi ìyàwó.
Fẹ́ràn mi.
Ìyàwó ẹ̀, mi lè fi ìyàwó I am not.
Are you kidding me?
I'm being real. You have to stop this work and you have to come back to me. I mean, this is lọ́lọ́gà lọ́lọ́gà.
Wait, don't tell me you do not trust me.
Ah, well, I trust you, but mi trust àwọn guys yẹn. Àwọn tó ń wá bí ọkùnrin ṣe wọn pé kò jẹ́ gbọ́rùn bí lọkùnrin máa ń gbà fún. Ìgbà tó máa ń ṣe ẹ.
Now I understand. Torí pé bí mo ṣe meet ẹ, ibi báyìí náà ni ó wá ń feel pé bí mo ṣe ṣe pẹ̀lú ẹ ni mo ṣe máa máa ṣe pẹ̀lú
No, don't get it wrong. No. Ah, àwọn ọkùnrin tó wọ́n ta sí desperate, wọ́n yàwọ́ gan.
See, I cross my heart. There is nothing like that. You are the only person tó jẹ́ pé mo open up síbẹ̀ yẹn.
You know I trust you and I love you. Go and log out. I'll wait for you. Is somebody looking at you? Go and log out. I'll wait for you. I'm okay. I'll wait for you, baby.
I cannot get it up. Get it out.
Hello.
I cannot get it out. I can't get it off my mind.
Is this a joke or something? Baby, just imagine.
Imagine what?
Whoa, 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 whoa. Just look at this. Oh, rí message tí àwọn event planner send ni.
Kí ló send you?
Lẹ́yìn tó ti kọ́wọ́ catering. Ṣebí the last time we had a meeting, wọ́n sọ pé owó ta fẹ́ san ó máa cover catering. Now, ó ń send owó màálù. Ṣé àwọn tó fẹ́ ṣe catering wọ́n máa serve oúnjẹ láì fẹ́ràn sí tẹ́lẹ̀ ni? I don't understand.
Babe, I'm surprised you are complaining. Ṣé fóun ti caterer ni? Àwa kọ́ la sọ wípé a fẹ́ ṣègbéyàwó. Àwa la sọ pé orí wa kún kọ́ wa bá wa fà. So why are you complaining? And then, moreover, whatever I'm spending, I'm spending on my wife. And then ṣé owó ẹ̀ là ń ná?
Wait, wait, I don't get. Ṣé tá a bá sọ pé orí wa kún kọ́ bá wa fà wá ní pé kán bẹ́ orí wa dànù ni?
And moreover, I didn't expect my own woman to complain about this.
Why would I not complain? It's your money, but it's our money. Your money is my money.
No, but at the same time, I'm not complaining. Wo à ní ṣe lẹ́ẹ̀mejì. Ṣé irú mi wá ṣe wedding sí mi ká kò ní wá extravagant? What are you saying?
You see what I'm saying? The last time we had a meeting with these people, wọ́n rí bó ṣe ń show so much excitement. Òun náà ṣe ń feel pé they can come up with anything. No, now I will tell them. I tell they change wọn gan. Maybe we will not use them again.
No, calm down. Jọ, màálù mélòó ló kọ síbẹ̀ yẹn náà? No, ṣeré, how many cows ló kọ síbẹ̀ yẹn? And then jọ, ṣé wọ́n bá mi kọ́ ẹran yẹn sí? Mi ì fẹ́ ká lo àwọn oògùn yẹn, wá lè lo bí òbúkọ gidi, wọ́n á fi ṣe àsúnálẹ̀. Ṣùgbọ́n yẹn tó máa ń tigi bọ̀ tó máa gbé tẹ́lifíṣàn kan ló máa bu section yẹn. Wọn làwọn boys máa fi mú nǹkan tó bá dọwọ́ alẹ́. I mean, it has to be loud. Yes, honey.
These people are not nice.
Don't worry. Ẹ̀kan yìí náà ni. So let's do it.
You're so nice.
Anything for you, baby.
You're sweet.
Oh.
You're a darling.
Ah, tell me why I won't spend all my bank accounts on you.
Yeah. Sure, I won't expect it.
Oh, yes, we are neighbor ni.
Okay. Hey, our people, I say I can't just get over this.
Hold on, who's there?
Hey.
Ó fọ́ ni, ó ṣe máa ní mi ò lè wọlé.
Ah, kí ló dé? Mo ló lè wọlé, kí ló wá ṣe? Tí ó ń tó máa bọ̀ ni. No, no, no. My friend, calm down. Ah, this so sọ fún bọ̀ ò lè wọlé. Ah, ò lè wọlé mo sọ fún yẹn.
Ó mọ nǹkan tí mo lè ṣe.
Kí ló fẹ́ ṣe? Kí ni dé ló fẹ́ ṣe?
You know me o, fẹ́ràn mi, ó mọ̀ mí o.
Kí ló mọ̀ nípa ẹ̀? Mo ló lè wọlé, you can't. Ah, You can't.
Fẹ́ràn mi.
Mo ní ò lè wọlé. Ah, kí ló ṣe? Kí ni gbogbo eléyìí báyìí sìn?
Wow. Now I understand.
Ah!
Oh. So, it's because of this thing.
Kí ló ṣe tó ń ṣe
Èmi náà sọ, fẹ́ràn mi, my own fẹ́ràn mi.
Kí ló ṣe tó ń ṣe báyìí náà? You don't have to do this here. Ló fún constitute nuisance.
Mi ò ní wọlé. Fẹ́ràn mi tí mo mọ̀ lè gbiná wojú mi.
It's fine. Just go. It's fine. You're taking too much. Ṣé wọ́n ló mú débi? Ó dẹ̀ ṣe ń mú.
But now I understand. But you know what?
What?
I'm not going to disturb you guys.
That's fine. Just go. Just go.
Mo máa wọnú lẹ́sìn. Ẹ má disturb mi.
Inú ilé wo ló ń wọ̀? Come, come.
Inú ilé ọkọ.
Come, má embarrass ara ẹ̀ now. Come on, lọ.
Baby. Join me inside.
No, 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 come. Wá, wá. Wá máa lọ lé, let me see.
Leave me.
Ah.
Oh, ẹlẹ́sọ̀ ìbò gbọ́.
Kí ni pọ̀ jù? Kí ni pọ̀ jù? Kí ni pọ̀ jù? You don't do this now.
O try. Yes, fẹ́ràn má mojú lọ sọ́jà. That's why I like you. Olóṣó ńlá ni wọ̀ náà. Yes. Like the whole package, yes. Whole package.
Kò, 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 kò.
Fẹ́ràn mi máa mójú lọ sọ́jà. Bá mi nulẹ̀.
Kò, kò. Kò kí ṣe olóṣó. Ìdá yín láwọn kékeré, she's a decent fine girl. Kò kí ṣe olóṣó. She's not olóṣó. Mama làwọn like foul languages fún baby mi. What's that? She's drunk.
Who are you?
Whatever it is, we will talk about it. I'm sorry, I know it can be very embarrassing, but má bínú torí Ọlọ́run. Ó ti yó ni. Mi sọ pé bí gan ló fẹ́ wọ̀.
Cheers.
Má bínú.
Cheers.
Má bínú.
Do I even know you?
Bó ṣe wà yẹn, kò ń ṣara mọ́. Àwọn tó wọ́n pè lára ẹ̀ tí ṣáà bóyá mú kíní ẹ̀ bí nuisance. So going inside there is very, very dangerous.
Oh, I get. Oh, lè stop beloved wife from going into your bedroom. But o lè stop èmi, right?
Excuse me.
You know what? Do you know me? Mi ò kì í ṣe oníwàhálà.
Kò ń ṣe beloved wife o. Baby, we just you and I seated here, time plan wedding wa. So me, I can't tell. Let it just go. Babe, just spare me tonight. Let's Yes, baby.
You know what? Do you know me? Mi ò kì í ṣe oníwàhálà.
I know.
Mi ò wọnú ilé yẹn lọ láti lọ fa wàhálà. I'm just going in there to pack my things and give you all the time and pleasure you need.
No, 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 babe. You can't pack your things. You can't leave here. Not at this time. Àwọn ò lè kúrò bí by this time. Èmi ti gbà pé màá ṣe ìṣòro mọ́jú. Your life is so precious to me. Ẹ̀mí ẹ̀ wúlò fún mi dé pé kó wọ́n máa rìnrìn òru. I mean, you're my world.
Hold it.
Okay.
Life mi wá precious here, right?
Very, very.
Okay, talking about my life tó wá precious here.
Okay.
That's in there. Ó gbé ìgò dání. She was drinking directly from the bottle. Ó dẹ̀ gbé ìgò yẹn wọlé. So you want me to sleep under the same roof with her so that ìgò ọwọ́ ẹ̀ yẹn tó bá ti mu content inú ẹ̀ tán, a lè utilize ẹ̀ láti bẹ́ orí mi dànù, right? I know I'm not important to you, but there are people that I mean the world to. Mi ò ní jẹ́ kó pa mí fún family mi.
Important to me, baby. Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ mi tí mo kí máa ṣe ìṣòro máa dúró síbi mo ti gbaṣọ lọ́dẹ. I will protect you with all I have. I don't even know why, how she gets here.
O ò ní believe pé mi ni mo. Do I even want to risk my life to go in there and
That's what I'm saying. Just stay here. Let's stay together. Tomorrow morning we'll sort it. Babe. Ah. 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 Ah.
So much sorrow. They had
Ah!
I cannot.
Okay. So wèrè tó wáyé wá sọ. Yẹ kí lè máa bínú lọ. Ẹ wo, jẹ́ ilé òrùlé àpamọ́ lọ́wọ́.
I really want to know if I really created this for myself, or you just making me playing a victim.
Máa pálapàla ẹ̀. Ó fi ní the only person tí mo ever love láyé mi lọ. And what did you bring back? What? Poverty?
Shame.
So much pain, so much sorrow.
Wàhálà. Ìdààmú.
Every day and
Àìní ìfọ̀kànbalẹ̀.
I cannot.
Pẹ̀lú kìíní rádaràdà tó gbé lọ́wọ́ tó gbé wá lọ. Mo dẹ̀ fẹ́ kí inú mi yọ sí ẹ.
Ìfẹ́ ó kígbe, ó ké.
Mo dẹ̀ fẹ́ kí inú mi dùn sí ẹ.
Pa ìfẹ́ lẹ́kún. Ta ló pa ìfẹ́ lẹ́kún?
Mo gbọ́ ẹ.
You know how much I loved you.
To hell with love. To freaking hell with love.
Ìfẹ́
Hell with you.
Ìfẹ́ kíkà ṣẹ̀ sí ní lẹ́sẹ̀.
I know my past is judging me now.
Sọ fún ẹ, wọ́n máa dé. Àwọn ọmọ oró dé.
It's Prado on the mix.
Wow, Music on the beat.
Ọmọ tó yí bí odó, ọmọ tó yí bí odó, tó yí bí odó, ọmọ tó yí bí odó, ọmọ tó yí bí odó, tó yí bí odó. Ṣé ká mo, ṣé ká mo, lọ́kà mo, lọ́kà, ṣé ká mo, ṣé ká, come on, one for daddy. Ṣé ká mo, ṣé ká mo, lọ́kà mo, lọ́kà, ṣé ká mo, ṣé ká mo, come on, one for daddy. Chipalaba, chipabo, pabo, ọ̀lẹ wá ṣẹ́ṣe, wá ṣẹ́ṣe, ọ̀rẹ́ wá ṣẹ́ṣe. Chipalaba, chipabo, pabo, ọ̀lẹ wá ṣẹ́ṣe o, wá ṣẹ́ṣe, ọ̀rẹ́ wá ṣẹ́ṣe. Ora Gucci, ora Gabbana, ora Givenchy, Maserati. Ọtí tó rà tó jọ ẹ́ lójú làwọn tèmi rà tó fi bọ́jú. Ọ̀gá dé jẹ́ kó rí ẹ pé.
Sharon.
What's up?
Kí ló ń ṣẹlẹ̀ náà? Mo fi pé o máa wà pẹ̀lú mi bíbá ẹ di ọ̀la ni.
O like ọ̀túnla. Wo aláyé answer me, make I dey go jàre.
Babe, kí ló ṣẹlẹ̀ náà? Wà pẹ̀lú mi, màá ṣe é dáadáa náà.
K, abeg. Ẹni tó wáyọ̀ fún ni gbẹ́ lọ́mọ lọ. Dá mi lóhùn. Ah, make I dey shift. Mo níbi tí mò ń lọ.
Ó ṣàfẹ́ máa lọ àbí?
Yes.
Kò sọ̀rọ̀.
Eh, give me my money now.
And you get my number. You get my number now, we go talk.
Eh? E be like say you dey joke. Wo, dá mi lóhùn ké àbí kí wọ́n ti ń pè ẹ́, dá mi lóhùn, dá mi lóhùn. Mi ò fọ̀rọ̀ owó ṣeré o. Tó bá ti di ọ̀rọ̀ olówó dé báyìí, máa ń ya wèrè gidi gan ni o. Ah, dá mi lóhùn jàre.
Ó dẹ̀ yí dáa tó dẹ̀ fẹ́ lọ́ máa fi yẹn jà.
Ah, jẹ́ n fi ja owó ni o. Ah, ó ṣe kókó.
Owó ni wardrobe tó wà lọ́kàn yẹn. Drawer tó wà lẹ́gbẹ̀ẹ́. Kó lọ kó 30K mẹ́.
30K? Ah ah. Na now you just dey talk. Ó ṣe ń sọ̀rọ̀ ni. Pé tó ń sọ yẹn tẹ́lẹ̀, ah, kò bá mi lè.
Naturally náà yẹ kó mọ̀ pé mi ò kí ń ṣe ibi náà. But mi ò má ìgbà tí bá lọ́rọ̀ ọkàn sí.
Yes. Ọwọ́ kan náà you see I dey do. Máa yọ gbogbo eléyìí, máa yọ̀ dànù sínsìn. Ó ṣẹlẹ̀. You go add another 30K ṣá.
That one no be problem. That one no be problem. Ó ti yẹ. Èmi gan bí ṣe wà yìí, mo tó ẹrù ẹ gbé. Ó ti yẹ. Ẹ bọ̀ mi kàn wá wò pé kó má jẹ́ ọwọ́ kan lọ. Ṣé tó kọ́kọ́ sign ẹ̀ pátápátá kó máa play in club. Kó wà ní girlfriend, ká má ṣe olólùfẹ́ torí pé mo gbádùn nǹkan tí mo ṣe gangan.
Gbé nǹkan tí mo wọ̀n jẹ dé. Baby, o mọ̀ nǹkan ni. Sórí lọ́wọ́lọ́wọ́ yìí, mo ti fall in love.
Sign me.
O fẹ́ gba jersey straight.
I swear I can't wait. Ọ̀tẹ̀ mi náà mọ̀ ṣe mo máa ń love. Mo máa ń love. I know that. Get fund. Káyọ̀dé, kí ni gbogbo meaning ilé? Why are you ignoring my calls? Kí ló dé tí mo pẹ́ tó pick call mi?
Kí ló ń sọ? Ó rí pé mo busy. Ah, tí n bá dẹ̀ ti busy bẹ́ẹ̀, mo ò ní lè gbàgbọ́. Kí ló dé tó ń, kí ni nǹkan tó ń sọ?
Oh, busy. Oh, it's because of this shit, right? Mi ò understand. Ṣé torí shit ni wọ́n ṣe ń ignore call mi, ó ní o busy with this thing? Anyways, when you're done with this dirty thing, kó wá bá mi nínú ilé.
Wá, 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 wá. Ibo ló lọ? As in, sọ fún mi, ilé wo gangan ló ń sọ? As in, ilé títí ẹ àbí tọ̀dọ̀ tèmi? No, dá mi lóhùn náà. Ṣé what is wrong with you? Ṣé ó dìgbà tí èèyàn máa fi gbogbo ẹnu bá ẹ sọ̀rọ̀, tí èèyàn fi gbogbo ẹnu bá ẹ sọ̀rọ̀, kó tó mọ̀ wípé èèyàn ní kó sún ni, ní pé kó kàn tiẹ̀ sún, kó kúrò owó lẹ̀ náà, ó rí pé mo enjoy ara mi, kó fún mi time.
Káyọ̀dé.
Yeah.
Èmi Sharon mà ni.
Sharon, mo mọ̀ pé wọ Sharon ni, Sharon kan náà. Same Sharon olóṣó normal tí màá gbé, tí màá ṣáwó ẹ̀ fún ẹ normal, tí orúkọ ẹ̀ gbowó bank normal, ìwọ náà ni mo mọ̀.
Àǹtí wọn làwọn set ní tì àwọn táwọn táwọn lélẹ̀, ẹ̀yin ti di ṣàkúṣàkù, kò yé yín.
Ó tuntun wo dọ́tọ̀ wọn mi tún ń jù fún. Sharon! Sharon! Hey, look here. Mo mọ̀ ẹ́ dáadáa. Má ṣe anything tó máa jẹ́ kó jẹ̀yà bí báyìí. Don't even act funny. Ó ti yé ẹ, tó o bá ti fẹ́ tẹ́, just walk out. Mo sọ fún ẹ yẹn. Kó fi mí lẹ̀, kó yẹ kí ní time ara mi. What is this? Ah, ṣé torí àwọn ẹ̀gún tété yẹn náà ló dẹ̀ fẹ́ tẹ̀ bàtí báyìí? Wọ́n nìkan ló fẹ́ máa gbà ni. Ah, kò dẹ̀ ń pariwo Sharon, Sharon. Ó fẹ́ kí mi máa jẹ̀bà lójoojúmọ́ ni. Ah, ó fẹ́ kí n jẹ àmàlà sí, ó fẹ́ kí n jẹ sẹ̀mó. Kí ló ṣẹlẹ̀?
Ah!
I cannot get it up.
Kí ló ṣe eré péré ló ń ṣe ń bí?
Get it out.
Má dá lóhùn, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọmọ yìí ni ìmọ̀gbà tó bẹ̀rẹ̀ sí ba mood mi jẹ́. Anytime tí n bá ti rí létí báyìí, ó máa ń ba mood mi jẹ́. Máa enjoy ara ẹ̀ lọ.
I really wanna know if I really created this for myself, or you just making me playing a victim. 'Cause I cannot get it out. I cannot get it out my mind. So much pain, so much sorrow, every day and night. I cannot get it out my mind. I really wanna know if I really created this for myself, or you just making me playing a victim. 'Cause I can't.
Olóṣó ńlá nìwọ náà.
I really wanna know if I really created this for myself, or you just making me playing a victim. 'Cause I cannot get it out.
Come to mama. Come to mama. Come on.
Kí ni gbogbo ilé?
Gbogbo kí ni?
Look, look, look. You're mad. You're sick. Orí ẹ̀ ò sọ nǹkan tó fẹ́ gbà fún ẹ. Something is wrong with you upstairs. Sure, something is wrong with you.
Kí ló ṣe? Ò ń bínú torí pé ó ti wà. Ah, no,
Ṣé gbogbo nǹkan tó yẹ kó ṣe lára ẹ̀? Ó ṣe lára mi náà.
Hey, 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 má pè lórúkọ tó ní yẹn. Don't say pé má sọ̀rọ̀ báyẹn mọ́. Just pack your things and get out. Get out of this room right now. Get out of this house. Kò kúrò ní kó máa lọ tó tí mu tó tí kò ṣe ẹ̀ bọ̀.
Ò ń bínú torí pé olóṣù tí wà ní. Ah, okay, oh, no problem. Ṣé gbogbo nǹkan tó yẹ kó ṣe fún un? Ó ṣe gbogbo ẹ̀ lára mi náà.
You're sick. You're sick. Orí ẹ̀ ò sọ nǹkan tó fẹ́ gbà fún ẹ. Who told you pé olóṣó náà? Just go, just go. Fast, mo fẹ́ just go, just come back. Just get out, just get out. Hey, fi mi sílẹ̀ jọ. Mo ní kò fi mi sílẹ̀. Ah, mo ní kò fi mi sílẹ̀. Kí ló ṣe náà? Stop now. Ó ti gbọ́dọ̀ mi. Ah, mo ní kò stop.
Sharon, you can't afford to leave this pregnancy. Because tó bá ní kó foyún yẹn sílẹ̀, ó máa slow ẹ down gan ni o. Because ta ló fẹ́ máa gbé ẹ pẹ̀lú oyún nínú? Àbí ta ló fẹ́ ra tírélà tẹrùtẹrù? So, I better kó fún ní second thought.
Sharon, to be candid, she's right. Àwọn babaláyé máa máa sá fún ẹ ni. Tó bá dẹ̀ ti ń sá fún ẹbí máa pa ẹ́. Hunger go strike you big time.
Babe, kò lè work. Yes, kò lè work. Ṣé o ò rò dáadáa ni? Well, tó bá dẹ̀ jẹ́ pé nǹkan tó rò pé ó fẹ́ nìyẹn, that it's good for you, fine. But nǹkan tẹ́mi kàn fẹ́ kó mọ̀ ni pé olóṣó tó bá lọ lé ọkọ, bàbá vacation ló lọ. So jẹ́ kí n já ẹ tán.
Make you think am wella.
Babes, you know me now. Me Sharon. Ah ah. See, on top this pregnancy wey you see, I don try. Ah, mo ti gbìyànjú. Ẹ wo, gbogbo ìgbìyànjú mi pàbó ló já sí.
Sharon, sórí, má jẹ́ kí n parọ́ fún ẹ. Sórí oyún inú ẹ̀ yìí kò ń ṣe nǹkan tó lè ṣe.
Ó mì pé kò sí nǹkan tá a lè rí ṣe sí.
Yes, because tó o bá attempt láti abort oyún, there are two things involved. Is either kó lose life ẹ̀, you understand, tàbí kó bà womb jẹ́, because your womb lining is at a very fragile stage.
A lè lo pills now. Tó bá lè evacuate ẹ, we can use pills, we can use injection. Kò sí ọgbọ́n tí ẹ lè dá. You know how you do your stuff.
I'm sorry, kò sí any other alternative. The only thing is kò fi oyún yìí sílẹ̀ and má try kó fẹ́ lọ sí hospital mi, kó fẹ́ lọ abort oyún yìí. Ẹ̀mí ẹ wà at risk o.
Fẹ́ràn mi, fẹ́ràn mi tí ò já, fẹ́ràn mi ò já. Wọ́n máa gbọ̀n tẹ̀lé mi kiri ni. Ah. Oh, keeping this pregnancy is not the problem here. Ẹni tó lóyún ni problem mi, Ọlọ́run, fẹ́ràn mi ò já. Ṣé fẹ́ràn mi máa fẹ́ báyìí? Nǹkan tèmi náà ń rò nìyẹn tí mo fi fi sílẹ̀. Don't even know what to do.
I pity you. Ṣé o ti wá sọ fún Fẹ́ràn mi ṣá?
Fẹ́ràn mi, mi ò tí ì sọ fún un. Àmọ́ mo sure pé tí n bá sọ fún un, mi ò lè ní problem.
I know the sure pé tó bá sọ fún un, ó máa gbà.
Why you dey talk like this? Kò ní gba wetin. Tí ò bá gbà, a máa bójú yẹ̀ jẹ́ káàkiri àdúgbò ni. Ah ah, as in kò ní choice, á gbà á tún gbọmọ ọ̀nà, á tún ṣe wedding. You dey whine me ni.
Chicken mi ni. Ah, tó bá ń ṣe pé ibi tó kàn lọ jẹ́ sí ni o. Ọlọ́run. Abeg, give me one thing make I ball.
Ìfẹ́ kì í bínú, ìfẹ́ kì í kàṣẹ sí ni lẹ́sẹ̀, ìfẹ́ a máa forí jì ní. I really wanna know.
I'm sorry.
If I created this myself, are you just making me playing a victim?
I'm sorry for you.
Get it out, get it out my mind.
Please
So much pain, so much sorrow. Every day
Forgive you.
I can't.
Forgive you for fún kíni gangan náà? Fún gbogbo wàhálà àti ìdààmú tó ti fà sínú ayé mi.
Ta ló pa ìfẹ́ lẹ́kún?
Kò sí nǹkan tí mi ò lè fi búra. Láti ìgbà tí mo ti bí Bísáyọ̀, ọkùnrin kọkùnrin kọkùn ògùnrin mi.
Ìwọ ni tèmi ń sìn tó wá ń bẹ̀ mí. Ẹ̀yin náà máa ro nǹkan kẹ́ tó ṣe o. Ohun tó sọ̀rọ̀ òun ló mọ ohun tó rí o. Ìwọ náà tó rojọ́ kalẹ̀ ń sìn, obìnrin ló mẹni tó lóyún o. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, gbogbo nǹkan ló yẹ kéèyàn máa ṣe ní mímọ́ mímọ́ kán tiẹ̀ lè gbẹ̀rí èèyàn jẹ. Èmi ti bọ́ ọmọ mi sọ̀rọ̀ náà, mo lè ti bẹ̀ ẹ́. Lóòótọ́ ti gbọ́ sí mi lẹ́nu, ṣùgbọ́n wọ́n ló kù sí lọ́wọ́. Wọ́n ló mọ bó ṣe máa tẹ́rù ara ẹ̀ pa nínú ilé ọkọ ẹ̀. Wọ́n ló mọ bó ṣe máa bẹ́ ọkọ ẹ̀, bó ṣe máa bá sọ̀rọ̀. Táàrin yín máa fi gún régé. Díẹ̀ ní tàlàbà tèmi inú ìbejì o. Díẹ̀ ni.
Ẹ ṣé gan ni mummy. Ẹ ṣé, mo dúpẹ́. Mo dẹ̀ promise yín pé mi ò ní hùwà pálapàla. Gbogbo nǹkan tó bá fẹ́ báyìí, òun ni mo máa bá fẹ́.
Ìyẹn ó dẹ̀ kù sí ẹ lọ́wọ́. Ẹ̀yin náà fún ara yín, ẹ mọ̀ ní tẹ́ bá máa rà. Ìyàwó ilé ó ní bó ṣe máa máa ṣe. Ẹni tẹ́ bá fẹ́, èèyàn máa fi ìfẹ́ ọkàn kan lèèyàn máa fi tẹ̀lé ọkùnrin. Kì í ṣe kífẹ́ yẹn máa pín báyìí, kó máa yẹ báyìí, kó máa yẹ báyìí. Irú tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run á sọ ẹ́ láyọ̀ àtàlàáfíà. Á sọ láyọ̀ àtàlàáfíà. Kò lè tún lé ẹ ṣe. Torí kó tó gbà, kó yarí o. Kó yarí o. Ìwọ náà bá mi kó sí nítorí ó jẹ́ ọmọ tó gbọ́rọ̀ sí mi tí mo fi lẹ́nu.
I'm turning new leaf.
Ìfẹ́ ó kígbe, ó ké. Ta ló pa ìfẹ́ lẹ́kún?
I'm deeply sorry.
Ta ló pa ìfẹ́ lẹ́kún? Ìfẹ́ ń ké, ó kígbe. Ìfẹ́ kì í bínú, ìfẹ́ kì í kàṣẹ sí ni lẹ́sìn.
Má fàyè gba èṣù. Má fàyè gba èṣù. Listen, mi ò ready àti bá ẹ fa anything. Má fi àyè gba èṣù. Just let me get out of here. Má gba èṣù ní àyè.
Èèmọ̀ rẹ̀, èèmọ̀, èèmọ̀, èèmọ̀. Mẹ́ra kò fọmọ, mẹ́ra fojú sunkún ọmọ. Gbogbo abiyamọ ayé, ẹ ṣàmì àdúrà. Èrè, èrè o, èrè ni kí n jẹ. Èrè, yé, èrè o. Ó, èrè ni kí n jẹ bọ̀.
Jọ, báwo lára ọmọ ẹ?
Mr. Khan, pẹ̀lú gbogbo ìgbìyànjú wa lórí ọmọ tí à ń sọ̀rọ̀ pé.
Yeah? Okay.
I'm sorry to tell you this, we lost her.
Mera kò fọmọ, mera fojú sunkún ọmọ, gbogbo abiyamọ ayé, ẹ ṣàmì àdúrà. Èrè, Níbi tó ti gbé lójú.
Fẹ́ràn mi, ó máa ṣe gan ni.
Kò bá wọn
Pẹ̀lú owó ẹ̀. Thanks so much. Mo dúpẹ́ o.
Bóyá èrè ni mo jẹ́ bọ̀.
Ah!
Ẹ̀rọ kò fò. Èdùmàrè má máa jẹ́ kí n sọkún kẹ́yìn ayé mi. Èrè o, èrè o, èrè ni kí n jẹ bọ̀. Èrè o, èrè o, èrè ni kí n jẹ.
Anayi, kí ló ń ṣẹlẹ̀ now? Because as it is now, mo ń feel bíi pé mo wà useless.
Báwo ni sọ̀rọ̀ báyìí useless as how? Ah, baby, calm down. Kò ní pẹ́ débi báyìí náà. Kò ní pẹ́ débi báyìí. Pẹ̀lú nǹkan tó sọ fún last yẹn, ó máa kò ní pẹ́. Ó máa tó débi báyìí. You know what? Jẹ́ kí n tún lo ọgbọ́n eléyìí náà. Kò sáwọn kí mi àti ẹjọ́ wà. Màá bá sọ̀rọ̀ lórí, màá bá chat.
Kí ló ṣẹlẹ̀? But mo dẹ̀ ṣe wá sáré change báyìí.
O gbọ́ nǹkan tó sọ fún mi ṣá. Ó lọ́mọ òun kú.
Ah!
Ó dẹ̀ lémi ni mo kọ́ ọ̀sẹ̀.
Sad news nìyẹn o. Oh. Oh boy, ṣé o feel pé this is the right time láti jáwọ́ pé ká distract bọ̀bọ̀ yìí? Mi ò borí nǹkan tí mo rí o, because the last time náà tí mo wá sí ọ́fíìsì yín, ó mọ̀ tí mo ní pé kí n kò tiẹ̀ wá bàjá wọn, kí n kò tiẹ̀ bá lórúkọ jẹ́. Àwọn management jẹ́ kó yé ẹ wípé àwọn ò rí CCTV footage ọjọ́ yẹn nítorí ó ti corrupt láti lè show fáwọn ọ̀gá, because ká ní pé wọ́n rí ni, ó yẹ kán ti sack ẹ̀. Tó tí wá rí eléyìí tó ṣẹlẹ̀ yìí, ṣebí kò mọ̀ pa wà ń bíbá ẹ̀, àtún ní plan fún, ó tún jẹ́ kó yé wa pọ́mọ ẹ̀ ti kú. Oh boy, ọwọ́ tèmi funfun nẹ́nẹ́ ni o. Mo believe pé Ọlọ́run fẹ́ jẹ́ kó o remain ní position tó wà yìí ni. Jẹ́ ká fi àlàyé yẹn lẹ̀ o, nítorí ọwọ́ tèmi bẹ́ẹ̀ mi ṣe wà, ọwọ́ mi funfun nẹ́nẹ́, mi dẹ̀ fẹ́ kí anything kó wá backfire lé mi lórí, because I'm very sure wípé tá a bá tún ní a fẹ́ gbé ìgbésẹ̀ mi, kó má jẹ́ kí nǹkan mi tó máa ju eléyìí lọ ló máa ṣẹlẹ̀ o. Anaye, ọwọ́ mi rè, èmi á rí ẹ later o, tó yẹ. See you later.
I cannot get it up, get it up. I cannot get it up. I can't get it off my mind. So much pain, so much sorrow. Day and night, I cannot get it up. I cannot get it off my mind. I really want to know if I really created this for myself, or you just making me playing a victim. 'Cause I cannot get it out. I cannot get it out my mind. So much pain, so much sorrow, every day and night. I cannot get it out my mind. Oh, love, oh, love, oh. Ìfẹ́ òkìgbè òkè. Ta ló pa ìfẹ́ lẹ́kún? Ta ló Kì í bínú. Ìfẹ́ kì í kàṣẹ sí ni lẹ́sẹ̀. Ìfẹ́ a máa forí jìnnì. I really wanna know if I created this myself. Are you just making me playing a victim? Oh, I cannot get it off, get it off my mind. So much pain, so much sorrows, every day and night. I cannot get it off. Kú, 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 kú. Emare, oh, yeah. Kú, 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 yeah. Emare, ema, ema, ema. Mẹ́ra kò fọmọ. Mẹ́ra fojú sunkún ọmọ. Gbogbo abiyamọ ayé, ẹ ṣàmì àdúrà. Èrè, èrè o, èrè ní kí n jẹ. Èrè, yé, èrè o. Ó, èrè ní kí n jẹ bọ̀. Èrè o, èrè o, èrè mẹ́ra kò fò láyé. Mo bá wọn rìnrìn àjò ìfẹ́ níbi tó ti gbé lójú. Mo bá wọn rìnrìn àjò ìfẹ́, mi ò mọ̀ bóyá èrè ni mo jẹ́ bọ̀ o. Mẹ́ra pòfo. Èdùmàrè má máa jẹ́ kí n sọkún kẹ́yìn ayé.
So mi ò understand. Kí ni nǹkan tẹ́ ń try láti sọ? Ẹ break it down.
Ó yé mi náà lẹ́nu tí mo ṣe rí ni.
Nǹkan tẹ́ ń try láti sọ fún mi nísìn ni wípé ó possible kó jẹ́ pé èmi ni ọmọ yẹn, àbí?
Bẹ́ẹ̀ ni. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé gbogbo test tí ó yẹ ká carry láti carry out. So tó ń túmọ̀ sí wípé ẹ̀jẹ̀ yín méjèèjì ó bára wọn.
Ah, fẹ́ràn mi, kí ló ṣe, kí ló ṣe, kí ló ṣe, kí ló ṣe, kí ló ṣe? Ah, fẹ́ràn mi, ò ti mess up. Ah, fẹ́ràn mi, fẹ́ràn mi, why, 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 why? But báwo wà lára ọmọ yẹn sí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó wà ní intensive room.
Kú, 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 kú. Èmọ̀rẹ́, oh, yeah. Kú, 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 yeah. Èmọ̀rẹ́, èmọ̀, èmọ̀, èmọ̀. Mẹ́ra kò fọmọ. Mẹ́ra fojú sunkún ọmọ. Gbogbo abiyamọ ayé, ẹ ṣàmì àdúrà. Èrè, èrè o, èrè ní kí n jẹ. Èrè, yé, èrè o. Ó, èrè ní kí n jẹ bọ̀. Èrè o, èrè o, èrè mẹ́ra kò fò láyé. Mo bá wọn rìnrìn àjò ìfẹ́ níbi tó ti gbé lójú. Mo bá wọn rìnrìn àjò ìfẹ́, mi ò mọ̀ bóyá èrè ni mo jẹ́ bọ̀ o. Kú, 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 yeah. Èmọ̀rẹ́, èmọ̀, èmọ̀, èmọ̀.
Daddy, your phone is ringing.
Shut up. Shut up there. Etí ń dùn àwọn family ìyá ẹ̀ mi. Very stupid for that language. Very, very stupid. O mú owó mi, you taking care of this time with my own money. Olóòpẹ̀ mi gbé. Listen, I give you 3 hours. 3 hours kó dá owó yẹn padà. Tí ìgbà tó yóò bá fi reflect ní account mi the next 3 hours, wàá regret pé wọ́n bí ẹ sáyé. Ẹ̀hẹ́n, kí ló tó rànjú? Máa da nǹkan gbóná lé ẹ lórí. Kì í ní ọ̀dà tó ń náwó lé lórí.
Èrè, èrè o, èrè ni kí n jẹ. Èrè, yé, èrè o. Ó, èrè ni kí n jẹ bọ̀. Èrè o, èrè o, èrè mẹ́ra kò láyé. Mo bá wọn rìnrìn àjò ìfẹ́ níbi tó ti gbé lójú. Mo bá wọn rìnrìn àjò ìfẹ́. Bóyá èrè ni mo jẹ́ bọ̀ o. Ah, oh, èrè Ọmọ fi ṣakọ gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́. Ọmọ fi ṣakọ gẹ́gẹ́ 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 gẹ́gẹ́. Ọmọ fi ṣakọ gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́. Ọmọ fi ṣakọ gẹ́gẹ́. Èmi lóye, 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 èmi lóye. Ọmọ fi ṣakọ gẹ́gẹ́ gẹ́gẹ́. Ọmọ. Ah, oh, hey, ooh. Ọmọ fi ṣakọ gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́. Ọmọ fi ṣakọ gẹ́gẹ́ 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 gẹ́gẹ́. Ọmọ fi ṣakọ gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́. Ọmọ fi ṣakọ gẹ́gẹ́. Èmi lóye, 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 èmi lóye. Ọmọ fi ṣakọ gẹ́gẹ́ gẹ́gẹ́. Ọmọ fi ṣakọ gẹ́gẹ́ o. Ọmọ fi ṣakọ gẹ́gẹ́. Ọmọ fi ṣakọ gẹ́gẹ́. Èmi mo mọ̀